Yéèké o pòróǹtò, yéèké o pòróǹtò, ó bá jí àbọ̀ bẹ̀ kaná, àtẹ̀bàtà ṣe kòróǹdó, ọmọ ọlọ́bẹ̀ tí ń jẹun àárọ̀. Yéèké o tòróǹtò, yéèké o pòróǹtò, tó bá jí àgbọ̀ bẹ̀ kaná, àjẹbàtà ṣe kòróǹdó, ọmọ ọlọ́bẹ̀ tí ń jẹ ìyàwó. Dẹ̀jọ́ tún fúlù rè yí o, dìdìrìn ṣáàní. Dẹ̀jọ́ tún fúlù nìyí o, dìdìrìn ṣáàní. Ta ló nà déńdé? Ta ló nà déńdé? Yéèké o pòróǹtò, yéèké o pòróǹtò, tó bá jí àgbọ̀ bẹ̀ kàdán àgẹ̀bà. Láwọ̀ ẹ̀ fomi lò ó, mo ti dé síbi tó kò sẹ́ni tó lè tú bí tí mo dé sí bàálà kò sí bàbá tó lè tú. Ọ̀lẹ́ fàájò ọkùnrin jobless náà ní disable, mọ́tò tí kan bàbá lẹ́sẹ̀, dídìrín pọ́npọ́lọ́, alápá máa ṣiṣẹ́, alẹ́sẹ̀ máa ṣiṣẹ́, 24 hours igbó ní káta tẹ́tẹ́ ìyẹn ń kán. Ìyá Ìbàdàn, mi ò understand gbogbo àwọn payment tó ṣe síbí o. Mi ò understand ẹ̀, mi ò understand ẹ̀, because tó bá fẹ́ table ọjà fún mi, bó ṣe sanwó eléyìí, wàá san tó fẹ́ lábẹ́lẹ̀ sómi nílé ṣe ọjà eléyìí ṣó yẹ. O mú payment kan jù síbẹ̀ yẹn, o mú payment kejì jù síbẹ̀ yẹn, bó ṣe ju gbogbo ẹ̀ kélekèlé yẹn kò yé mi. So bóyá kó o lọ kọ́ṣẹ́ lọ́wọ́ DKY bó ṣe ń ṣe, kò yé mi, torí èyí tó kọ́kọ́ pé ó kọ́kọ́ san €100 kan, ó ní ẹ bóyá fún ti gemstone ni, kò yé mi tó kọ́kọ́ san ni. Gbogbo owó tó san lé ní gẹ́ bíi 300 and something, mi ì mọ̀ bó ṣe gẹ́, ṣó yẹ. Yéèké o tó ẹ bá ń gbọ́ mọ́ mi déńdé, àdàtọ́ lẹ́nu ọ̀lẹ́ àfàjò, ìyá mi dálé mọ́ṣú, èwo ní ti bàbá kíngìn jìdíndín. Mi ò ní táìmù tiẹ̀, o ò lè dájà. Ká ní pé o máa ń ṣó mọ̀ pé o máa ń ní ìdí bákìn ni bó ṣe ṣe ń gbà ti Kàsálí náà nù, o ò lè dájà. Tó bá ti rí pé mo ti ń ṣe ṣó ẹ̀ nìkan, bó ṣe máa ń jáde nìyẹn. Ẹnu gbẹ oní ìdí owó, ọ̀lẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ gidigba, agùnmọ́ níyẹ o, olórí dẹ́ǹtì, ẹ̀jẹ̀ ti ta sí ọ lórí, wọ́n wò ọ́ láwò sùn. Ẹ̀yin admin ẹ̀ block gbogbo àwọn sádẹ̀ mo ti kàn yẹn, kò yẹ kí n sọ fún yín. Bàṣúnú ẹ̀ block bí àwọn sádẹ̀ mo ti kàn yẹn. Ó ń wo iṣẹ́ mélòó mo ti tẹ́lẹ̀ jẹ́ ń ṣe pépà lè fún ẹ, ètò òfin sunkún yẹn. Ọ̀la ń bí wọn nínú ni màmá mi nà ní à ó ń ta wìtì wìtì, ibi tí ṣiṣẹ́ lọ kásùnkàjẹ́ enterprises, òpònú ọ̀dẹ̀. Ó kàn wà níyà mí lẹ́nu, ó fẹ́nu ara ẹ̀ sọ, ó ní gẹ́ẹ̀ kan tó fẹ́ ní London, ó ní kó lọ ṣe IVF. Ètò ló fẹ́ ní polytechnic tó lọ́gán, ló ní kó lọ ṣe IVF. Àtúngbẹ́ ètò tó ń fẹ́ lẹ́nu gẹ́ mẹ́ta, ó ní kó ṣe IVF. Ó rí pé kò sọmọ lára rẹ̀. Ta ló sọ pé mo bímọ fún ọ? Àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ti dé. Ìwọ kọ́ ló lọ́mọ méjèèjì tó wà lọ́wọ́ mi, kò sí ètò jọ ẹnu wọn. Mo kẹ́ wọn sí ọ lọ́wọ́ ní má ò bímọ. Bó ṣe sọ náà ni onídémọ́lá, ìwọ kọ́ ló bí àti tó ti kú. Ó sì jẹ́ pé gbogbo ogun IVF ó ní ẹ, I spent £8,000 for VF. Pàtó oníwò ní general manager àwọn security. Bọ̀bọ̀ ò kàn dójú tì mí, ó kàn dójú tì mí. Wá sí pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi nickname mo máa ń fún ẹ, mi ìfẹ́ kọ́ mọ̀ pé mo ní attribution pẹ̀lú ẹ, tó ti ní partial stroke, ó ń datọ́.
Ó lè dájà. Bó ṣe ṣe ń gbà ti Kàsálí náà nìyẹn tó múra kẹ́kẹ́kẹ́. Bàbá mi ọ̀rẹ́ mi, bàbá mi ọ̀rẹ́ mi, wèlí mi ọ̀rẹ́ mi, mo ti rí àmì ẹsẹ̀ áńgẹ́lì. Ó lè dájà. Wọ́n kọ́ ló gbìjà àwọn ọba. Mi ìfẹ́ wo, mi ìfẹ́ sọ púpọ̀ tí ẹ kọ́ mo bá wá, torí ó máa ṣẹ̀wọ̀n gàrà tí ò dáa ni. Tó máa mọ tí mò ń tú sílẹ̀ fún ẹ, ó máa ṣẹ̀wọ̀n. Yọ̀ǹba tún gbọ́ wípé ọmọ Wálé àti Bùnmi rí. Ẹ gbọ́dọ̀gbà tó tiẹ̀ ń sọ tó sọ pé tó bá parọ́ kó má dà fún ẹ, tó dáa fún ẹ tẹ́lẹ̀ ni kò dáa fún ẹ. Wọ́n ń bólówó tákà ibú owó ìyàwó lánàá mi kan onílé mẹ́ta, ó máa di mẹ́rin ti Dublin gan mọ̀ process ẹ̀ lọ́wọ́, ó kàn kúkú òjijì ó parẹ́. Ìfọ̀ ní pọ́nrán mi mọ́ èmi agúnmọ́ ìbàṣìbàṣì mágùn níṣẹ́pẹ́ kẹ̀kẹ́. Kí ló wà nídìí ẹ̀? Àtẹ̀sọ́ kó tó jọjọ́ àṣẹ kó tó dọmọ. Bí mo fọmọ bọ̀ láṣìírí ni wọ́n ló wá lọ́mọ ni. Ẹ̀ta tó ló fẹ́ ní London, IVF náà ni, kò wọ́ọ̀kì. Ètò ìfẹ́ ní Nàìjíríà, IVF náà ni, kò wọ́ọ̀kì. Ètò tó ń gbé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ṣìgìdì Àkúrẹ́, IVF ni, kò lè wọ́ọ̀kì. Àlọ́ ò lọ́mọ lábẹ́. 2003 mo fi kí ló dé tó fẹ́ kú sórí owó mi? Síìsì tí ò dáa kò ní tẹ̀ ọ́ lọ́wọ́. Wá wo ní èní, mo ti pa 2007 and I will show you now. Torí pépà mo wà yìí o, tí báńkì ò sí bẹ́ẹ̀ o. Kí ló dé tó fi orí burúkú ń ṣòṣìnà? Ìlú làwọn bá gbé fún ọ, tó bá gbélé fún ọ ní kán ra lé fún ọ nílùú òyìnbó, kókó ní bẹ́sí tètè council house fún ọ. Eléré ibú ni ẹ o, ọmọ ìbànújẹ́ ni ẹ o. Ìyá rẹ kò jẹun ọmọ, tó ò lè jẹun ọmọ. Gbogbo èrú ẹ tó ń sá kiri láti yọdún ni pé èmi tí mo ṣẹ́gun sí mi bíi pé kò pa mí, kò àwọn ọmọ òun tó ọmọ kékeré. O ti ń ṣí pépà lè fún ẹ, ṣó ti rí? Ọwọ́ gbọ́ pé ọlọ́mọ tó ti tú wá, ọlọ́mọ kan wá fi iṣẹ́ pàyà wọn látàárọ̀, wọ́n tú dé ni. Ibi ó tún mẹ́ni tó fẹ́ franchise ọjà mi láti Nàìjíríà, 1.2 ló fẹ́ fi ṣe, but mi ní fún DKY tó bá wà lórí láìpẹ́. Kí ni mo sọ fún ẹ nípa franchise yẹn? Mo ní mi ò franchise. Ṣé òun lè franchise? Mo ní tó bá franchise at your own peril. Mo ní ṣé òun rí tiẹ̀ ní ìdẹ́gẹ́ ń pè pé kí ni argument wa? 1.2 lẹ́yìn ẹ fẹ́ franchise ẹ̀, mí ní ìdí ẹ̀. Mo ti pọ̀ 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 pọ̀, mo ti parí iṣẹ́, kí n wọlé lóko, jẹ́ n bọ́ ṣọ́ṣẹ́lẹ̀. Mo ti pọ̀ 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 pọ̀. Èmi ń fi ọjà Nàìjíríà ṣakọ ni. Kẹ́dẹ̀ wá máa wò ó, ẹlẹ́dẹ̀ ó dọ̀yọ̀ o. Ẹni tí mo send ọjà Nàìjíríà sí, tí mo ní mo ṣe register post ẹni last week of last month, tó ní within 7 days ẹni yẹn ti rí gbà. Tí má post ẹ̀ dé Nàìjíríà á lọ. Àmọ́ mi ò tajà Nàìjíríà torí àwọn tìlú òyìnbó gan ò tí gbọ́ṣẹ́ mi wò tán. Ṣó yẹ àwọn tìlú òyìnbó gan ò tí gbọ́ṣẹ́ mi wò tán. Kí ló mọ tó ń ṣe àwọn broadband lónìí? Ẹ mo ṣakọni, mo fi packaging sí. Àwọn ará Jámánì ńkọ́? Ẹ jọ, àwọn fẹ́ franchise, kò sí franchise. Ẹ má pè mí fún any franchise. Àwọn tó wà lọ́wọ́ ẹ̀, àwọn tó wà lọ́wọ́ rẹ̀ gan-an, DKY, gbogbo wọn tí n bá lè gbà lọ́wọ́ wọn gan, but mo kì í jẹ́ pé kán bá mi tà, mo kàn dá wọn lọ́lá ni pé kán máa jẹmù lálọ́ ni. Ìbùkún mi náà, mo ń tajà mi láti bí ọdún 7, ibi tí mò ń dìjà mi láti bí ọdún 7 ni. Mo kàn fún wọn pé kán máa jẹmù lálọ́ ni. So mo kàn fi help wọn ni pé kán máa jẹmù lálọ́. Website ní ẹ lọ website, máa dẹrù wọn wò ó. Ṣé o ti rí mi wà pọtimọ́tò tí mo mọ́ ń lò bọ́ọ̀sì ìyẹn náà ti kún wà ń tà. Olórí burúkú ni ẹ. Obìnrin sì di ọmọlẹ̀ láti 2003. Ìbí Fádèyí olórí èmi ẹfún ṣe tán. Ó mọ̀ pé wọn lè tú ẹ tó máa fi kú. Tó bá sọ àìsàn tó ń yọ ẹ lẹ́nu, á mú oògùn tá a lò fún ẹ. Kò sí nǹkan kan tó dẹ̀ ń yọ ẹ lẹ́nu ju laziness lọ. Laziness. Jẹ́ ká jọ kó ID card ibi tá a ti jọ ṣiṣẹ́ wá. Ibi tí mò ń bọ̀ ẹ̀ ni ìyẹn di Sunday chat. ID card ìgbà tá a ti wọ̀lú ìwà lọ́wọ́ mi tí mo ti ìgbà tí mò ń ṣe kíá.
Ó tún gbé mi lówó lọ fi ta tẹ́tẹ́. Ayé ẹ̀ wá bàjẹ́, òun pàtàkì tán, ó lè dájà. Tó bá ti pé mi ò dẹ̀ lógun, abúrò pé mo lógun àwọn ọba ni, àbáwọn ọba gan ló ń sá kiri fẹ́mi gan tó ń bẹ̀bẹ̀ kiri. Èmi ò lógun. Tó bá ti di pé ẹnìkan ti fẹ́ máa gbógun tìmí lórí Facebook báyìí, ló máa di speaker torí ebi ọlọ́wọ́ rírọ. Wọ́n ní ẹnìkan bí ẹlẹ́rìí pé kí tó fi ṣiṣẹ́, gbàwó ló tún l'accident? Ìwọ tó ń lọ party, tó ń rìn ló l'accident. Ọ̀lẹ́ o dẹjọ́ tó ń fúlù. Ọdún 4 ni mo gbà lọ́wọ́ ẹ̀. Kò ìlóòdù ni òun bá ti fi hàn yín, íńtánẹ́ẹ̀tì yẹn slow yẹ́rì. Ọdún 4 ó ní kí yé fewé gbá wọn mọ́, kò ní dáfẹ́ tó bá ní wọ́n fi ìfẹ́ gbá wọn, ìfẹ́ gbá wọn èèyàn pàbí tá a dé. Ẹ̀yàn èèyàn tẹ́ ń rewé lọ́wọ́ mi gbígbà ẹ̀ ni. Nígbà tẹ́bi ọpọlọ tèmi ò sùn, èmi lọ́pọlọ wo lọ́pọlọ banku banku tí ó ti lo depression tablet. Ibi ò tẹ mọ̀ pé mo sọ náà, mo lò wà lórí disability. Mo àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún mi, ó fẹ́ náà rẹ̀ ṣe ńgẹ̀ tí ńgẹ̀ l'accident tó ló ti wà lórí disable. Ọpọlọ ò correct, ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, òun dójú tì mí, òun dójú tì mí. Ṣóyè ẹ ẹ̀mí ẹran mọ fáyìn body ló ní òlẹ̀ engine. Òun ti ṣòwò rí, òun ti yé kíní kan ẹ̀ẹ́dì tó ń darúkọ gbọ́n àwọn pàdí mi títẹ́ ta ti wà látàyè ìgbà oníwọ̀ wọ̀ lóyìnbó, ó wọ̀ lóyìnbó 96 tá mú ọ wọlé. Òun pé tàwọn àṣà Fatai ìbí sì lè gbé fọ́tò Fatai jáde níjọ́ Sunday tí a jọ yà ní Klinger Court as far back as 1989, and I will bring the picture. Kọ́lọ̀ kó fọ̀run kẹ́ tani ẹ́ bàbá àwọn òun general manager àwọn ọdẹ. Ó wà nílùú òyìnbó, ó upgrade rẹ̀ gbọ́dọ̀ jẹ́ general manager wà níbi iṣẹ́ ọdẹ. Ìwọ tó níwèé nígbà tó ń ṣiṣẹ́ ọdẹ, iṣẹ́ orí búṣàkúlẹ̀ yín bẹ́ẹ̀, ṣiṣẹ́ ń gáréjì ẹ̀, ṣiṣẹ́ ọdẹ. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin ọmọ ilé yín wọ jì, ó tí ì rí nǹkan kan. Ẹ block gbàgbós ní ṣé kò sí bẹ́ẹ̀? Ẹ bá mi block wọn, olórí burúkú wọn ti débí yìí náà. Tag me báwọn abẹ́yẹn, ẹ bá mi pín nǹkan kan bí báyìí. Ó lọ́mọ lọ́wọ́ mi. Nǹkan kan mo fẹ́ bẹ́ẹ̀ kó tẹ̀ dípò máa justify rẹ̀. Ẹni tó bá di pé kó dárú kó dárú ẹ kó dá ẹ kó stop chat tó ń ṣe, ikú òjijì ni ó pa tọmọtọmọ. Tí wọ́n gan bá wá dá chat yẹn dúró, ṣé mọ́tò sì gba ẹ níjọ́ tó lọ ra ẹja aláràn? Mọ́tò máa gba ẹsẹ̀ méjèèjì. Kí mo sọ fún yín, mọ́tò máa gbẹ̀sẹ̀ méjèèjì. Èmi ti make orúkọ. You are too jealous. You want to be a blogger. Ìgbà tó ń jẹ́ pé ẹ kí ló tiẹ̀ wí náà? Baba Brown on the throne. Why you using my slang? Who knows you? Wọ́n ń wẹ̀ láwọ̀ sunkún, òun wo rẹ̀ láwọ̀ rẹ̀ rìn. Àwọn ọmọ ewé ló pọ̀ mẹ́tò ń wẹ̀, wọ́n ń wẹ̀ sí ẹ̀. Ẹlẹ́nu wíwọ́ bí apá ajá. Ẹnìjọ́ mẹ́ta kọ́ ló ń gbóbìnrin kiri, ló ń gbé ṣìgìdì Àkùrẹ́ kiri yẹn yán níbo. Ah, I'm a spokesperson. Bí a lè fira wálẹ̀ àwọn ẹbí ọkọ mi rèé. Ìyẹn tó ti bọ́ lọ́wọ́ ẹ ṣiṣẹ́ sábọ́ọ̀dù ni. Àwọn méjì tó fún ní tó fún lórúkà Dublin nǹkan. Àkọ́bí Barrister Rasaki, ìyàwó ilé ẹ̀gbọ́n ẹ̀ tó fún lórúkà Dublin nǹkan. Ẹ jẹ́ ń gbé kínní ìsojú, mo fẹ́ block yẹn nìkan. Gbàgbọ́sọ lórí burúkú ni ẹ tálántolo. Ẹ lè ní ìsinmi láyé tẹ́ fi kú. Ẹ lè ní ìsinmi. E dey pain you. Ẹ mọ̀ pé téèyàn bá wá sí orí live chat èèyàn, block. Téèyàn bá wá sí orí live chat èèyàn, ẹ ìyáláyà ayé ló ń dún lọ́wọ́. Àwọn wí tán, èyí sọ pé mi ń ra viewers. Ẹ mọ̀ ọdún tèmi ti ń chat ni. I have million fans all over the world that love and support. Ṣé mo ìgbà tí mo tún wà ní iṣẹ́ ní ìsìn 2.9, mo tún ra viewers ni. Meanwhile, ẹ dẹ̀ máa show mi ní other side o. Ibi kan tẹ̀ tí ń fàyìn gan viewers, ṣẹ́yìn náà ra viewers ni. Ìyálàyà ló ń bọ́ lọ́wọ́. Sórí ó lẹ́nu ọ̀rọ̀, màá gbé story ẹ̀ wá jọ Sunday with evidence. Bí mo ṣe ń bọ́ ẹ with back account, with evidence. Gbé tí ẹ jáde, ṣe bó lo support ọmọ wọ 21. Gbé tí ẹ jáde. Onítọ́lẹ́nu bíi ti gbìn. Ìyá ẹ̀ ti fòbò jóná. Sórí bó bá pè mí ní ìsìn lájẹ̀ pé mo fẹ́ lọ, kò lè jọ mí lójú.
Tó o bá ti ń sọ̀rọ̀ ètò ìṣépè yẹn tó ráyé ẹ̀ ti bàjẹ́ already. Ìbí Muslim gbé Quran jáde kó fi ṣépè. Tèmi ni mo gbé jáde. Quran ni kò fi ṣépè torí ayé ẹ̀ ti bàjẹ́ already. Ayé ẹ̀ ò ní remedy. Ṣó yẹ tí n bá ṣe ṣáàtì lọ́sàn, máa gbé Bíbélì àti Quran sẹ́gbẹ́ kan ni. Ìyẹn ni ó fi búra. Yìí tó dẹ̀ máa fi búra ni pé má sọ pé kó má dáa fún ẹ, nítorí kò lè dáa fún ẹ rárá, torí ó ṣiṣẹ́ 188 níjọba fi ń bọ̀ ẹ. Ó rí aláyé tó ń fi 18 karat gold, ó tó ń fi ń yílẹ̀ ọmọ gbà yé máa sun gbà kó àbí costume lórí bí mo fi ń ṣiṣẹ́ ni. Máa kó fọ́tò jáde kán bá mi wo gbogbo gold tí mo rà fún ẹ. Máa feature ẹ̀ kán bá mi béèrè pé làwọn gold yẹn wà. Ọkùnrin alágbànà bí àṣà ọmọ kan lórí Facebook tó ro mọ́gbè. Ah, olópò ó ní bí n pé òkú dẹ̀ pò fún owó, ó ló náwó lórí bàbá yẹn gan. Ó lẹ́nu ọ̀rọ̀, kò sóbìnrin tó lè fẹ́ látàárọ̀ títí dalẹ́. Alábọ̀dó ni ẹ́, ìbíyàwó wa lálábọ̀dó. Mo ń ra bèrè sí àfún tó bá ti bímọ, mò ń bá jókun rẹ̀. Sọ̀rọ̀ nìyẹn, ó jẹ̀bi. Sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní pé kí ni achievement yẹ? Mo bá jókun rẹ̀ 36 dd. Omi wà lẹ́nu ẹ. Mo máa come on Sunday. Ó fẹ́ distract mi ni lẹ́yìn tí máa ṣiṣẹ́ ọba tán ni o. Mi ní mú tí ẹnìkan ṣe o. Má rò pé yápá àwọn bá rò pé wọ́n fẹ́ lo ẹ as a scope. No, iṣẹ́ ìlú tí mò ń ṣe ò lè distract mi. Distraction ni ẹ. O ṣàfẹ́ popular ṣá, ó dẹ̀ gborí ire wá láti 95 tó ti tí mo ti mú ẹ wọ̀lú òyìnbó. Kéèyàn ọmọkùnrin wọ̀lú òyìnbó tó dogun gbé Quran kò ṣe pé ibi tí mo sanwó ticket ẹ wá lu òyìnbó ni. Kí ewu tẹ ní dèjé connection tó máa ń darúkọ. Ìwọ tó wọ̀lú òyìnbó 96, àwọn tá a ti wà láti 80s tú mi ló ṣe mọ̀. Olóòórùn gbogbo àwọn ọ̀rẹ́ ńkọ́, wọ́n ti sá fún ẹ. O ò lè gèrè àwọn ọmọ mi, ò dẹ̀ lè jẹ́ wọn àwọn ọmọ mi tó pé ìwọ kọ́ mo bí wọn fún spam ẹ̀kọ́ ló doyún. Ìwọ ní IVF sọnù tó bá lọ́mọ lára ni ìgbà yẹn ẹ àbẹ́ ìgbẹ́tẹ́ wí ni ó lóun lò lámìlágan ẹ̀mọ̀ gbà mí mọ̀mọ́ tí bímọ méjì ní tó mọ wèrè yìí, mọ̀mọ́ tí bọ́kùnrin, mọ̀mọ́ tí bóbìnrin kí tó mọ wèrè tó lóun lámìlágan. Kí wọ́n dé tó wá àgàrẹ́ òṣèwá fóbìnrin lóyún láti 2003? Ó rí pé ó ti yọ lára rẹ báyìí. Ibi gan-an ló yẹ kó máa bẹ̀ mí ipe síìdì kún ara mi. Obìnrin kan gbọ́ kọ́ ládòfo dálégbé dálémọ́. Ṣé o ṣe kó mọ́ láti 2003? Bẹ́yẹn bá ṣàmúyàn lákàáyè, ṣọ́ tó mú spam òdì pé kó mọ́ dọ̀ mọ́, ṣọ́ tó ń fa ló ṣé adára lawọ́ ẹ̀fọ́ mi lò náà ló tó fa low sperm count. Ó wà láyé lásán lásán. You are a walking corpse. Ọmọ ìbànújẹ́ ni ẹ́. Kò ní yẹ, kò ní yẹ àwọn ọba tó rán ẹ sí mi. Mẹ́tàlá kú wọn ò lè dá mi dúró iṣẹ́. Assaulted ẹ̀mí, attempted murder lẹ wá ṣe fún dọ́tà mi tó pé wọ́n rí mọ́tò yẹn gbé làwọn òbí wọn ṣe ń bẹ̀bẹ̀. Àdẹ̀ ní gbẹ́bẹ̀, wọ́n fowó lọ́wọ́ àdẹ̀ ní gbà. Tí ọwọ́ ìjọba bá tẹ̀, á sọ àwọn tó ń ràn níṣẹ́. Jẹ́ máa tó bá di Sunday, mi àgbé statement of account mi, báńkì ẹyọ kan máa gbé jáde. Tó bá rí over €150,000 ń bẹ, kí ló dé tó fẹ́ kú? Ibi nìkan ló kọ́kọ́ dó ni, àbí mi nìkan ló kọ́kọ́ mọ̀ ni? Wọ́n ń ṣoríire ńlẹ̀ yín ni. Ìwọ làkọ́ bí bó ṣe sá olówó ń gbà kó ti yẹ kó máa sọ pé olówó torí ò lówó rí. Tó bá lówó ni, ìwọ làkọ́ bí bàbá ẹ̀, ìwọ làkọ́ bí ìyá ẹ̀. Àbúrò bíi 14 ló wà lẹ́yẹ, kò sí àbúrò ẹ̀yọ kan tó mú wọ̀ lóyìnbó. Bẹ́ẹ̀ ni ọmọ tó fi okó ara ẹ̀ bí gan kí n tó mẹ́ gan, kò sí ètò wà nílùú òyìnbó. Ìyá ti mọ̀ pé onínàkúnà ni ẹ́, oníjẹkújẹ, onítẹ́tẹ́ ni ẹ́ tí ò lákòjọ. Kàdà tó bímọ ẹ, gbogbo wọn kọ́ ọmọ wọn wọlé. Eléyìí tó bímọ, Alhaji Sule, wọn kọ́ ọmọ wọn wọlé. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ pátápátá. Ó ti gbàgbé olè tó jàǹjọ́ tí Sátì kú. Ó di Sunday. Owó Sátì tó gbé tí gbogbo Dublin dàrú, tó pa ọ̀rẹ́ ẹ̀ nítorí owó cocaine. Sórí, I talk with evidence. Document ìgbà tí wọ́n ti bí mi gan pẹ̀lú placenta mi bẹ̀ lọ́wọ́ mi. I don't throw away documents. I have documents. I back up. Ìgbà tí mo ra truck fún ẹ, ò máa sọ yẹn, ó máa ń sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ tí mo ní kó lọ wáṣẹ́ ṣe. Ah. Ẹ journalist mama dáwọn tó sọ pé o interview ni nà kí ló táwọn èèyàn mọ̀ pé journalist ni ẹ? O búyàn náà ṣe bó fẹ́ ṣe interview ni.
Mi ò mọ ẹ wọ́n.
No, exactly. Wọ́n béèrè lọ́wọ́ pé báwo ni everything wà.
Ẹ ó kò sí tó bá dàn tó bá béèrè pé bó làlàáfíà rẹ̀, wípé irú wíṣẹ́ akọlọ̀ wo ló ń lò. Ó pè tán báyìí, ó ló ń lọ yàgbẹ́.
No, mi tẹ̀lé mo ní ìyá.
Journalist tí àyè tó wá fẹ́ le ju tèmi lọ, wọ́n mọ̀ bẹ̀rù rẹ̀ gan o. Kí ló tí ò lè grant interview?
Because mo fẹ́ explain fún wọn ni wọ́n ní mi ò kàn láti try kó ti late. Mo fẹ́ explain fún wọn pé mo ti try, mo ti reach out sí Madam Adébíyí.
Ẹni tó fẹ́ tí mo tẹ̀ ṣe sọ̀rọ̀ ẹni wípé kí la argue fún lé nípa ẹni tó fẹ́ franchise ọjà mi pẹ̀lú 1.2 ní Nàìjíríà.
Àná mo ṣe sọ fún Ọlọ́run pé ẹ allow me láti fi fún ẹ tó pẹ̀ ní take order mi because busy.
Mo ní màá rí get order tiẹ̀ gan. Don't franchise my product.
Bẹ́ẹ̀ni, ẹ tó pẹ́ mọ́.
My product is my product. Reason tí mo fẹ́, mo ní because oníkálukú ò mọ ibi tó ti lọ tẹ̀ kẹ́ wá gbé ìwé mi wọbẹ̀ kó lọ bí ìwé mi jẹ́. Mo ní tó o bá gba 1.2 yẹn, mo ní màá withdraw tọ̀dọ̀ ẹ gan. Àwọn
Ẹ sọ bẹ́ẹ̀ ní bàbá mi lọ. Ẹni bẹ́ẹ̀ ni jẹ́ kí anybody kó máa bá yín ta mọ́ ju just DKY.
Lọ́jọ́ DKY, mo ní máa jáwọ́ gan dànù. DKY ní ẹjọ́ láyé corona, ọpẹ́lọpẹ́ ewé yìí ṣé mo rí pé truck òṣìṣẹ́, ọpẹ́lọpẹ́ ewé yìí ọba dé tàmíkà, come and talk to your mommy. Fáàtì ni mi ò gbọ́dọ̀ máa pín igi pé mo fi àwọn ọmọ ewé tẹ̀sẹ̀ wá ń sọ jí láago mélòó pé ẹ fẹ́ franchise láti Germany ẹ̀ ó ti kọjá. Ẹ ṣe kọ́kọ́ na TMS lòun ti wá náà.
Bá bàbá yìí sọ̀rọ̀ náà, mo try best láti bá wọn sọ̀rọ̀. Adébígbé kò grant mi ni náà. Mo ní text message yẹn fún mo lè àwọn orí fóònù mi, mo ní text message tó mo ṣáà pẹ̀lú Adébígbé aláṣàdúrà, kò grant mi. Bàbá mi láti tẹ̀lé gbọ́ mi, mo try láti bá yín sọ̀rọ̀, Adébígbé ni kò allow mi. Mo lè rí àwọn yín àdéhùn bẹ́ẹ̀ ṣe ń fẹ́ra, mo fẹ́ bèèrè bẹ́ẹ̀ ṣe ń fẹ́ra bí a bó ṣe lè bá yín sọ̀rọ̀ àbí mo lè bá yín sọ̀rọ̀.
Wọn ò fẹ́ra mọ́. IVF ti fail.
Ẹ ó ní kò allow mi o. In fact, mo wá message bàtí Adébíyí aláṣàdúrà nísìnyí, mo ń bọ̀ aláṣọ àdúrà.
Lẹ́tà tí mo fi lé ẹ jáde ní 2003, I will bring it on Sunday. Tóró dá mi ní gbèsè.
Àríkà.
Ó jẹ ṣọ́ọ̀bù mi run ní Dublin.
Máa pè yín.
Béèrè lọ́wọ́ yìí o. Ó tó sọ pé wàá pè ládùúrò èpè tán fún ẹ.
Bàbá Gàdájọ́ kò pè fún mi náà, àwọn wèrè tó kọ̀ ẹ̀ ló pè.
Ṣé ọmọ pàwọn tó ń pè tí bẹ́ẹ̀ náà ló máa ń pè sọ́dọ̀ tiwa? Mi tẹ̀fẹ́ máa ṣe fún nǹkan mọ́. Àwọn yẹn kàn máa ń lọ káàkiri ni. Àwọn yẹn máa ń lọ, àwọn tó the same people tó máa ń pè, wọ́n á pè sórí ABC. Ayé tàwọn yẹn ti bàjẹ́. The majority wọn, prison wọn wà, prison ni wọ́n wà. Yòókù ń gbà kan lo fóònù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe call yẹn, prison wọn wà. O gbọ́ tó sọ pé mọ́tò kọlù òun lòun ò ṣe ṣiṣẹ́. Ṣó ń lo wheelchair ní àbòfọ́ lójú, àbí ó dé gíga ẹ̀ bó ṣe ga yẹn, ṣé accident gbẹ̀sẹ̀ ní àbó gba pẹ́ àléyàn yóò lẹ̀.
In fact, there was a information tó gbọ́ last year náà, wọ́n tún ní accident kan last year, wọ́n fowó insurance kan.
Irọ́, olóma lọ láyé, I swear to God, olóma lọ ń kọlu mọ́tò tí ń ṣe kinní yẹn gbàtà tíjọ́ ń gbé. Ó lóun wá owó insurance, olóma lọ ń kọlu mọ́tò o. Á pè mí kó tó kúrò lé wípé òun máa lọ kọlu mọ́tò sáíkù, pé a gbọ́dọ̀ lówó lu ìhun ra mọ́tò fún mi. Ó ló máa ń kọlu mọ́tò, mọ́tò ti kọlu nílùú oṣù tó 6. Ó dó orí pè kan gbà, at the end of the day, òfìta tẹ́tẹ́ náà ni. Ó ló ń kọlu mọ́tò, kò yé l'accident láyé ẹ̀. Yọmọ ti dé lóyìnbó yìí l'accident rí. Mo dẹ̀ máa ń speed.
Wow. Information wọ́n ní wọ́n gbowó kan last year yẹn. In fact, àgbàdo lọ sí Nàìjíríà yẹn, wọ́n ní ara wéèlì Madam Adébíyí ń gbà lọ́wọ́ wọn.
Ah ah, ẹ ṣèbí kíní ni mọ́tò tó sọ pé ó kọlù ńgbà tó ń fẹ́ lọ ra ẹja aláràn. Tó bá yẹ ìlú yìí máa ká mọ́tò ti kọlù ní ìsó ti lé ní 20. Oló máa ń kọlù mọ́tò o. Ó gbọ́ tó sọ yìí pé òun fẹ́ lọ ṣe ṣáàtì yẹn náà, kó fẹ́ ra ẹja aláràn, pé mọ́tò kọlù òun inú ambulance, òun ti wá kú, ambulance wá ṣe pín pín, olóhùn ló jíun. Mọ́tò òun yẹ kọlù láyé ẹ̀, kí kọlù yìí ni. Wọ́n dà mọ̀ ní àyè ẹgbẹ́ ilé yẹn, wọ́n dà mọ̀ ọgbọ̀n tó sọ pé ojoojúmọ́ a máa ní wọ́n admit sí hospital. Kí ló dé? Alóhùn l'accident jẹ́jẹ́ ni mọ́tò mọ̀ lọ, ó lọ mú, kò ní gbé mọ́tò jáde o, á kàn kọlu mọ́tò ní ajá náà mọ́ wọn lẹ́nu. Kí wá ló dé? Ó dẹ̀ tí bó ṣe ṣe ńgbà tí tó ní wèrè dé tí bàtà jọ ń gbé náà nìyẹn. Mo fẹ́ síbi iṣẹ́ kí and Blanchardstown, ó lóṣù 3 ń bẹ̀, ó dẹ̀ délé, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, má worry. Mo dẹ̀ délé, mo ní ah, ó máa tètè dé, 12 hours ló yẹ kó o ṣe. Ó ní wèrè náà pé sáà lù ọ́ nǹkan kan.
Àṣé òun ló lọ tọ́ wéèrè torí ó fẹ́ claim pé wéèrè náà ní tí ojú mi rí inú ilé. Ìta ń sọ yìí, ambulance wọ́n fi ń gbé every Thursday lọ sí Bridge. Tó bá ti di pé àwọn social worker bọ́, a máa ṣe Esther, as Richard take ẹ gbà wá o, wèrè ìlú, wèrè akọni o. A wá dìde. Mo ti sọ fún yín rí náà, ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ yìí for years. Tó bá ti jókòó títí títí títí, because wèrè ẹ̀ wọ́n ti wá ń wò lé ẹ pé wèrè tó nípọn ni, tó yọmọ dá. Tó bá ti rí pé wọ́n bọ̀ ló máa dá rẹ́rìn. Ó mọ wèrè ṣe tó jẹ́ pé mi ìrírú ẹ̀rì. Táwọn yẹn bá ti wá wò wá yí pé wọ́n ó yẹ kò concentrate in class, wọ́n máa kó wọn lọ sí class. Ó yá wèrè, oníwèrè gé ẹ̀jẹ̀ níbi ìgbọ́ rí, oníwèrè gé oúnjẹ níbi iṣẹ́ ní Blanchardstown Hospital ní o, St James's Blanchardstown yẹn ní o, ṣe ó àbí ó Connolly Hospital yẹn. Táwọn yẹn bá ti wá wò wá báyìí, nọ́ọ̀sì yóò jókòó báyìí, mi yóò jókòó báyìí, wọ́n mọ̀ ọkọ wa pé bí ṣe mọ dí pẹ̀lú ẹ̀. Àwa máa dìde lórí àga, àwa lọ máa tọ́ bọ socket iná. Wọ́n bá sáré mu pé, "Don't touch it, that is electric." Ọ̀dọ́ wàláì tú ẹ̀, mo ṣe mọ̀ pé èèyàn máa ń ka one two three fún wéèrè. Wọ́n tó bá ti fẹ́ ṣe báyẹn pé kí n máa ṣe one two, wọ́n lára ẹ̀ máa lọlẹ̀. Bá ti fẹ́ ti kàn báyẹn lójú wọn, máa ní one two, àwa máa jókòó lọlẹ̀ díẹ̀díẹ̀ three. Ṣé ọmọ tó wá ṣẹlẹ̀ tó fi wá ba gbogbo claim yẹn jẹ́ ńgbà yẹn, wọn ò approve ẹ o wọn, because wọ́n rí pé exaggeration ti pọ̀ jù. Ṣe pé wọ́n bá lè yan àwọn wèrè tó kúlù, wèrè tiẹ̀ bí kò tọwọ́ bọ socket iná ni. Tó bá ti kò each time tí social worker bá dẹ̀ ti fẹ́ wò wà báyìí, yóò tọwọ́ bọ socket iná báyìí ni. Each time tó bá ti fẹ́ tọwọ́ bọ kékeré, wọ́n bá ní kó lọ ṣe blood test. Míwàá àwọn oògùn tó ń kó fún un kò ń lò. Ṣe pé tó bá ń lò, ó máa hàn nínú blood test. Ṣe pé èmi mọ̀ pé ó ń díbọ̀n wèrè ni, àdẹ̀mọ̀ bí yóò dẹ̀ wà ní wèrè lóòótọ́. Tó pé each time tó bá ti kí wa báyìí, ìdí socket tẹlifíṣàn ló lọ, ó fẹ́ tọwọ́ bọ̀. Ó ga o. Tó bá ti wá gbé ẹ, tí bọ́ọ̀sì bá tó, ó ti demonstrate kìíní tí bọ́ọ̀sì tó ẹ bọ̀ pé bọ́ọ̀sì tó máa ń kọ́ wèrè yẹn, ṣe kó yẹ kó jókòó kó túra ká wá jókòó báyìí nìyẹn. Ó ga o. Ìmọ̀ máa rò sínú pé olórí burúkú bọ̀bọ̀ èmi ní wo, mo ní night shift láti ṣe títí alẹ́. Ó sì ti promise mi pé tá a bá gbowó wèrè, ó láyé wa ti dà yí pé wọ́n fẹ́ nìkan ní hundred and something thousand torí wèrè náà. Ìjọ wèrè rẹ̀ máa dópin. Mo wà ní báyìí náà ni ó bá pè mí láago 2 òru, ibi sì ti sùn tó mò ń lọ bí iṣẹ́ ńjọ́ kejì. Mo ní èlò jọ wá gbé mi. Mo ní wá gbé ń bo òun wà lọ́nà títí ìlú kan, òun ò wọ bàtà, òun rìn láti ilé ni. Lúkà yẹn dàbí, ah, Ìbàdàn mo lè fi júwe lúkà yẹn. Béèyàn bá máa rìn láti ibi dé lúkà yóò lò 1 hour. Kò tún wá wọ bàtà, tó wá jásìkò winter. Mo ní ò wọ bàtà kí n wá gbé e. Mo níbo ló wá wà bẹ́ẹ̀? Olùsílẹ̀ àwọn ọlọ́pàá yẹn racist ni wọ́n lọ bá àwọn ọlọ́pàá. Òun wá débẹ̀, wá ní pé, "Where's my key? Where's my key?" Ó ní wọ́n á lé òun jáde. Mo ní wọn náà ṣe lọ bèrè kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Wọ́n gán ti ń kọjá yẹ òun rìn kò lódìdí ilé, ó wọ bàtà, ó gbé kóòtù, ó wá wọ police station lọ ń ṣe, "Where's my key? Where's my key?" Ọlọ́pàá pé, "What do you mean, where's my key? Where's my key? Where's my key?" Àwọn yẹn bá kúkú tẹ̀ tí jáde. Yẹ kó ó bìlì pé wọ́n máa pa ambulance fóun pé wèrè tún ti tó ní slippers, kò bá tó ní slippers dé. Gbé Quran kò wá sọ gbogbo tí mò ń sọ yìí. Ó ń yẹ̀ lẹ́nu. Mo ṣe rán létí gbogbo àwọn characters ẹ̀. Ó ń yẹ̀ lẹ́nu bó ṣe ń gbọ́ mi wàá máa pa obìnrin yìí ń gbàgbé ọ̀rọ̀ pé yóò gbọ́dọ̀ ṣẹ̀ mí. Mo rántí ọ̀rọ̀ 100 years làwọn bá wọn olóyè bí mi ò tiẹ̀ wá mọ̀ bí àwọn wèrè yẹn ti dá mọ̀ ní kò tiẹ̀ yé mi, torí yẹ kán pa ambulance fún ni, torí kò wọ bàtà winter ni, ó tutù gan. Wọn lọ ń béèrè "Where's my key?" ní police station. Àwọn yẹn bá ti jáde, wọn á ní kí wọ́n gbé wọn. Ìjọ yẹn ó na tóbi lọ gbé o. Mo níbi tá a bá dé, ebi kò lè wáyà wèrè kówó tó dé ní ojoojúmọ́. Kó sọ pé ó ti rìn ló ti rìn lọ́ máa gbé ẹ kiri, máa fi mọ́tò wọ ẹ kiri. Gbà mí máa pa ambulance ipe ìyá ṣe psychiatric o, ambulance ó rú ẹ wálé. Nígbà tó délé báyìí, bóun bá gbowó yẹn ò ní gbà kọ́bọ̀. Àdáńdẹ̀ òde kò rówó, kò rí sísì gbà. Nígbà wọn test blood yẹ, wọ́n rí i pé kí n lo oògùn tó ṣe 45 years. Ọ̀lẹ ni ẹ́, ó fẹ́ máa jẹ́ níbi tó ò ṣe sí.
Ó mọ̀ pé nígbà tó ń gbé lọ́dọ̀ mi, ó mọ̀ pé mò ń fi owó kẹ́ ẹ gan. Mo ṣe títí títí, mo ra truck ẹ low loader tó fi ń gbé truck àjàgbé ńlá, mo rà fún ẹ pé kó máa fi ṣiṣẹ́. Ó wà ní kíkọ́ọ̀kì dòní bí tó wà àbádọ́nà sí. Wọ́n ti tú gbogbo pátá rẹ̀ lọ. Ọ̀lẹ ni ẹ́, kò sí kankan tó ń ṣẹ́jú laziness dé bẹ́gibẹ́gi ló ń wá kiri. Òun wò pé àwọn ọmọ ewé ń fún lówó, àwọn ọmọ ewé máa fún mi lówó. Wọ́n ti wí pé wọn ò fún mi lówó pé torí pé mo jẹ́ desperate blogger spiritualist, mo ń ṣe ìṣọ́ òru fún wọn, torí wọn máa gbéṣẹ́ òru lọ bẹ̀rẹ̀ grand oríta mẹ́ta inú odò. Mo ń ṣiṣẹ́ ìṣẹ́gun fún wọn, dẹ̀ ń raṣẹ́ lọ́wọ́ mi, iṣẹ́ mi ń jẹ́. Ó di dandan kan fowó kẹ́ mi. Kò tí ẹ yẹ kí n ṣiṣẹ́ mọ́, ó yẹ kí n máa gbàdá 10 ni. Ẹnu gbẹ. You are just a lazy fucking. 2003 mo wá fẹ́ kó o ṣe òkè já mi ní rọ́kàn. 2003 mo lé ẹ̀, mo pay slip ẹ̀yọ kan jáde pé ò ṣiṣẹ́. Sọ pé ok, bàtà jọ ń gbé, mo ti parọ́ mi pé ò ṣiṣẹ́. Sọpá jọ ń gbé ni ìjà lóde. Ok, mo ti lé ẹ síta, ò gbé lọ́dọ̀ mi, ìdẹ̀wọ̀n mi tó ń gbé. Mo pay slip pé ò ṣiṣẹ́ rí mi jáde. Social welfare ló máa kó jáde receipt wọn. Kò dẹ̀ sí mo ṣe gbéyànjú ẹ̀ sí bank, kéèyàn jú ẹ̀ sí central bank, wàá fi ta tẹ́tẹ́ ni. Yanni ó lórí mi, mo bá fọwọ́, mo bá fomi lò ó, mu lẹ́búlẹ́bú, ó ní ìdásọ́wọ́, mo wá fomi lò ó pé tó fi kọfí lò àbí kò mú Coca-Cola kó fi lò. Ó ní pé ṣó tiẹ̀ rí gbogbo ayé tẹ̀lé bọ́jà mi jẹ́, case ẹ̀ pọ̀ gan-an, ó lè bọ́jà mi jẹ́ torí wọ́n ti bá ní ewé tó wọ̀ sọ pé ewé fake yẹn ó ló ń fún wọ̀ lówó oúnjẹ tó ń gbà lọ́sẹ̀ẹsẹ̀. Tax mi ló fi ń jẹun. I'm a taxpayer in this country. Òǹdínà ló ní case, wọn ò lè end case láìsí mi bẹ́ẹ̀. Last case ni mo máa ṣẹ̀ṣẹ̀ ògbọ́tọ̀ ọlọ́pàá yẹn sọ fún mi jọ yẹn ni ó ló máa last 6 months, ó máa waste for 6 months kó tó jẹ́ o. Ètò tí ẹ wá ṣe ní ìsìn, whether you use my name indirectly or indirectly for the assault, you are just a lazy cow. You are jealous. Ọmọ tó máa ń ṣe fún mi tí bá ti ń gbé truck lọ Nàìjíríà, tí bá ti kó mọ́tò lọ Nàìjíríà, ọmọ tó máa ń ṣe ni. Ìwọ dẹ̀ ní kásùnkàjẹ́ enterprises ní adágílásà. Ọmọ tó yìí ó gbọ̀n mi ìdẹ̀ lè bẹ́ẹ̀ wí eyín ẹ̀ tó jẹ rànsálẹ̀ because you don't bath. Òun wẹ̀ màmá rán ẹ létí ni ṣára mi. So ọ̀rọ̀ ẹ̀ ò ní with evidence. I will come up on Sunday, but I won't capitalize my show on Sunday on you because you are a distractor. I'm still on the case of the mining. So yeah, wọ́n ní gbogbo àwọn tó ń àwọn ranting ranters, àwọn willy winlers tó ń kígbe ẹ̀sà bọ́ọ̀dù, ẹ̀sà dọ́ọ̀gì, gbogbo ẹ̀, ó pé mi ò dá wọn lóhùn mọ́. Mo ti high. Ó fẹ́ kán gbóhùn ẹ̀ ni. You want to be popular. This is Baba Brown blog, this is kìnìkan blog. Kò sówó ń di blog. Èlò ń fẹ́ fún ẹ lórí Facebook kò bí 200 ọ̀nkú ẹ jáde fún ẹgbàá €50, ẹgbàá dọ́là kìíní kan, àní kò gba 1,000 a day. Yẹ kó máa fún ẹ ní thousand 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 a day. Ẹ́ n tó dẹ̀ tún jẹ́ kó lé ẹ jáde ní wípé ṣé mọ̀ pé torí tí ẹlẹ́mi ṣe ń ṣàṣehàn, torí mo ti pẹ́ lápá ayé. Bí Bank of Ireland ṣe pè mí last week Monday, "Yeah, we check your application for the mortgage, we're going to borrow you €225,000." Mo tún fi email wọn hàn yín. Mo ṣì ń wálé mi tí rèé tí mo fẹ́. At the end of the day, mo rẹ̀ mo fẹ́ ra ilẹ̀ kí n kọ́ ní ó wà cheaper. Ó sì máa kú. Ọmọ ìgbà tẹ́mi ti jókòó síbí nìsín, wọ́n ń ṣorí burúkú yánà ní ẹ sọ yìí ní part 1 to 200, tí yóò bá ní 200, ikú ni ó pẹ́. Gbogbo tó ikọ́ kò jáde inú ẹ látọ̀dọ̀ tèmi o. Bó ṣe ṣe lára títí olóyè ògbé oníwèé mi, mo gbórúkọ ẹ wá bóun Bísọ́lá ṣe kú. Ó di Sunday ìyẹn second born. Báwo ni Bísọ́lá ṣe kú láyé Kẹ́mi Olúnlọ́yọ̀? You are miserable. Sórí ká máa team up pẹ̀lú àwọn tó máa bá mi jà, ó ti ń ṣe ká tó kúrò nílé. Kò dẹ̀ tí ì ṣe Facebook before 2003. Ó ti ń ṣe láti London. Ó ti gbàgbé mi. Ṣẹ̀rí ọdún ewu, ìwọ ló dájà wálẹ̀. Àmì àti wọ́n dẹ̀ ti wà láti 80s in London. Àwọn ọ̀rẹ́ mi, bó ṣe máa lọ team up, tó bá ti bá mi jà, wá lọ team up. Gbogbo àwọn ó ti ń ṣe tipẹ́. Gbogbo wọn wá dojú ìjà kọ mí. Kò dẹ̀ tí ì sí Facebook. Ó ti ń ṣe tipẹ́. Lọ tọ́jú health ẹ̀ náà kó tó bá mi sọ̀rọ̀. You have a partial stroke.
You have a partial stroke. Ilé ìwé ló rà audio ilé, audio ilé, because o ò mọ tán pè ní tapu, o dẹ̀ mọ ìwé tán pè ní license ilé. Bí mo fi yẹn ibi gan tí mo jókòó yìí gbé kúra kò fi ṣe pé ṣe mi o tí sọ ọmọ bóyá máa wà ní party tó fẹ́ ṣe. Ṣé mi ra two plot of land fún ẹ nífẹ̀ẹ́ road? Mi ra two plot of land fún ẹ nífẹ̀ẹ́ road. O ti sọ ọmọ ọ̀rọ̀ yọ tó máa bú mi nà ní òkùnkùn wọn tó fi ilẹ̀ ń ṣe òkùnkùn ṣe kinní kan ni. You are just a lazy asshole. Aláyé bàjẹ́ ni ẹ. Ọmọ ètò bí Nàìjíríà gan òjèrè ẹ. Ókè ó ti pàkan, ó kẹyọ kan tó pé responsible father ni ẹ. Mú Démọ́lá wọlé. Ọdún tí pé Démọ́lá àtàwọn ọmọ mi ló yẹ kán jọ wọlé ní UK, ìyẹn di Sunday. Démọ́lá àtàwọn ọmọ mi ló yẹ kán wọlé ní London. Àwọn two children mi tí mo kó wọlé ńgbà yẹn, àwọn gbogbo wọn ló yẹ kí Victoria kó wọlé. Bọ́n bá mú wọn wọlé, ìyá wọn mọ̀ gbàbẹ̀ wọlé sí lára àjẹ́ ní ìdáyà. Gbogbo yẹn làjẹ́. Ìyá tó bí ẹnu kan pè lájẹ́ onítọ́rọ̀ ló ṣe fún yẹn lówó. Má máa ṣe pèpè kó má dà fún ẹ, torí kò lè dà fún ẹ, torí o ò fi iṣẹ́ kọ́ra ní kékeré. You are only 55. O bó ṣe dára nù, o ò fi iṣẹ́ kọ́ra. Sunday mo máa ṣe show ẹ, make sure pé o kó pay slip ẹ jáde àti receipt tó fi ń sanwó fáwọn ọmọ. Afẹ́rí date ẹ̀. Proof la fẹ́ o. I work with proof. I work with proof. Proof la fẹ́ o. A fẹ́ rí nǹkan kan. You yourself, yàtọ̀ sí wọ, gbogbo ara London ló mọ̀ láti 80s. I'm a very very hard working woman to the core. Mi dẹ̀ ṣe kì í ṣe pé ní mo ṣẹ̀ṣẹ̀ ní mo ṣẹ̀ṣẹ̀ owó mi wọ mílíọ̀nù ìlú òyìnbó. Ó ti owó mi ti ń wọ mílíọ̀nù tipẹ́. Ọlọ́run kan gbà fún mi, ó ń lọ ni. Ẹ má bá òun bẹ̀, ń ò lè padà bó lórí burúkú ni ẹni. Okó òun fẹ́ dó ní going 60. Àbúlé yìí ṣe èrè ni. Ilé ọkọ òun fẹ́ wọ̀ ní going 60. A year to less than a year to 60. Ṣé ọmọ kékeré ló pè mí mọ́ ni? Tí grandchildren mi gan, wọ́n ti wọ secondary school, méjì ti wọnú secondary school nú wọn. Okó òun mo fẹ́ dó. Ìlè dúró mọ́ nǹkan lábẹ́rẹ́ mi mọ́ ní ìtàn ọ̀dà tí mo fẹ́ ká sókè, ìtàn mi ò lóòkè mọ́. Òbò mi ti pín yín kín, ewu ti dí gbogbo ẹ. Kẹ̀rẹ̀kẹ̀ mi dédé ṣe ń ṣe kinní kan. Okó tí mo dó láyé ìgan kọ́lọ́n kó má fi béèrè ìwà mi ni. Mo dókó ńgbà tó kó níyì. Ẹ̀yìn tí fi gé ìdìdà, ẹ̀yìn dà. Obìnrin tó bá ṣe ń dókó tí ò sì ní ọkọ going 60, àwọn obìnrin alábọ̀ọ́dún láti kékeré tí wọ́n lè ṣiṣẹ́ ni. Wọ́n látàlẹ́ mi tẹ̀ mọ̀ pé bó wà ní dì mí. Àfi tí n bá fẹ́ tọ̀, tí n bá fẹ́ nù dí mi gbà. Kò lè rí. Kò lè rí. Kájẹ́ mo wà bí 40 ní ìsìn máa ní abẹ́ ẹ̀wọ̀ àgbà mi ni. Orí pé mi ò wá rí pé mo máa ń jó ṣe ṣó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mi ì lè jó mọ́, àgbà tí ń dé. Ẹlẹ́rìí yìí fún ní pẹ́ràn mi mọ́, ìrí dé lọ́ṣẹ̀ ya wèrè, ìrí dé lọ́ṣẹ̀ ya wèrè. Ó gẹ́ sọ tó ṣe ẹ̀kan bẹ́ẹ̀ wó oògùn ẹ̀. Style tó fi ṣe ń dó mi gan. Gbé Quran wá, báwo ló ṣe máa ń dóyàn? Ìwọ rapist, ìwọ pedophile. Ká dé mọ́ bẹ́ẹ̀. Ó lẹ́nu ọ̀rọ̀. Ìjìyà ẹ̀ṣẹ̀ sọ́mọ tó ń ṣe ẹ́. Gbogbo ti ṣoògùn, ṣoògùn, ṣoògùn. Ó gbélégún wá. Bẹ́ẹ̀ ni pé wọn náà mọ ipa àwọn ọmọ mi kàwé. Ìyọ̀kùn máa ń fi hàn pé ọmọ mi rè lé ọmọ mi. Torí tí ẹnì kò yẹ kí mo ṣó rẹ̀. Ibi oúnjẹ aláṣẹ hàn. Mo fẹ́ pẹ́ lápá ayé ni. Pé ẹni tí ò bá mọ, ẹni tí ò bá bá yàn tọ́jú ọmọ ò lè jẹun. Irú yín ká nínú irú yín ló máa ń di àyà kìlà. Bó o pa mí lé ní àwọn ọmọ ò lè fẹ́ràn ẹ̀. Torí ìwọ kọ́ ló bí wọn. Sample náà ní 2003, ta ló lóyún fún ẹ? Táyé ìjọba gan ti bímọ. Nígbà ìyàwó ẹ̀ búkì fílẹ̀. Wọ́n ti bímọ rẹpẹtẹ fún Nàìjíríà. Ìkómọ wo ni wọ́n bẹ́ẹ̀ ṣe? At least last month mo fi ju orí ẹ̀ was born in 1998. Láti 1998. So tó ti wá rí pé kì í ṣe wọ̀ ló fún mi lóyún, mo gbé wá láti ìta ni. Torí òfún yàn lóyún náà. Torí wọ̀kọ́ ló sọ pé wọ̀kọ́ ló bí Démọ́lá. Òfún yàn lóyún, Démọ́lá òdẹ̀ jọ ẹ́. Orí bí Démọ́lá ṣe rí ni. Bí kànmọ́lẹ̀, ìwọ́dẹ̀ ẹ̀ga. Ìyẹ́ ẹ̀ga. Oníbàbálẹ̀ kan ibi tí ìyẹn ti ń tẹmu ní Ifẹ̀ ló bí Démọ́lá. Story tó sọ nìyẹn. Démọ́lá òjọ́ ẹ̀. Lọ́mọ òṣè owó náà mọ̀ pé o ti lọ fún test. Ó ní low sperm count. Ojú òtí ẹ̀tẹ̀ nílùú òyìnbó ni òun ló bá wọn ṣèkó mọ́ láti 2003. At least iye ẹnu mo mú. Nígbà tó lawọ́ tó fomi wò ló. Ibi ká ṣé mo tó mú sperm díẹ̀?
Náà kà tamatama because mo mọ̀ pé wọ́n kọ́ ló ní wọ́n. Tó bá di Sunday, máa sọ bàbá àwọn ọmọ fún ẹ. Kò sí ètò jọ ẹ nínú gbogbo àwọn ọmọ yẹn. Ẹ ṣe tẹ̀ ń block wọn. Kò sí ètò jọ ẹ nínú àwọn ọmọ yẹn. Mo kàn fi bàṣírí ẹ ni tó ló ní kí wọ́n lọ ṣe IVF. Mo fi àwọn ọmọ méjèèjì bàṣírí ẹ ni. Wàláì inú wọn ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn ọmọ mi wà cultured ni. Gbà tó tẹ̀ sọ pé àwọn ọmọ mi ò lọ léèwé, ṣé o mọ primary school tí wọ́n lọ gan dèpòdèpò secondary school? Ọmọ ọjọ́ tí wọ́n ní ìdìwé nígbà tí mo há, nígbà tí Anna wà ní class 3 ní secondary school, tí ṣọ́ọ̀bù mi ti tì tí ò sí nǹkan kan máa ti gé àtìlé tó ń gbé lọ́dọ̀ Tina, tí Tina pé kò jọ kó help wa pẹ̀lú ìwé school ẹ̀ tó yọjú ń jọ náà, fi Quran búra òde with the hope pé ọmọ yẹn dẹ̀ sọ pé ìwé tá a fẹ́ rà kì í tún ṣe tuntun tó àwa gan fẹ́ àfẹ́ ní ẹ lára. Wọ́n máa ta second hand ní school showroom, wọ́n máa ṣe show kínní fún ìwé. Kí ni nǹkan tó ṣe ń jọ yẹn? Mo fẹ́ kó bọ́ síta kó sọ. Wọ́n débi tí wọ́n ti máa ràwé ní St Mary's Bridge. Ó sọ fún dọ́tà mi pé ó gbàgbé káàdì yí pé kò dẹ̀ sẹ́pọ̀ nu mọ́tò ẹ̀, ó tún gba €100 lọ́mọ́wọ́ ọmọ yẹn. A dúró, ó fẹ́ èdè, ó fẹ́ èdè, àfi tá a bá máa rí ẹ̀dùn ní lónìí, ó tún gba €100 lọ́nà. Búra pé Démọ́lá ọmọ ẹyọkan yẹn ni kò fi búra. Má sọ pé kò ní dáa fún ẹ tó bá dẹ̀ fẹ́ búra. Ní tó máa fi búra nísìnyí pé mọ́tò tó kí mọ́tò tún kọlù ẹ kó wá pa ẹ́ kó bọ́ sórí wheelchair. Má sọ pé kò lè dáa fún ẹ. Ìlara ló ń bẹ ẹ jà. Èmi náà mọ̀ pé Ọlọ́run lè dógò mi padà. Wọn náà mọ̀ pé gbogbo wa tájọ́ ń gbé náà, mo try lọ́mọ obìnrin, mo ní ṣọ́ọ̀bù nílùú yìí, mo ń gbé tírélà lọlé, mo ń kó káàsì lọlé, bọ̀ bí màá tọ́ pé kòkòrò tẹ̀gẹ́ ẹ̀fọ́ ìdí ìgbà ló wà onílara. Mo lé ẹ síta, lògo bá dé, ògo ìbá bú dé, apá èmi gan wà ká mọ́, wà ní kọ́ lọ́ máa pa mí. Ìtàn wo ló ní? Ìtàn wo ló ní? Nǹkan kan ń bọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta, wàá kú. Ó tí kú, ó sì máa kú. Nǹkan kan ń bọ̀ ní ẹnu jẹ́ mẹ́ta títí end of this month tó máa jáde. Wàá kú. Ẹsàbọ̀dù ti lórúkọ. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ pátá ló ti sá fún ẹ. Tí bá ń ṣe bá dé, má jẹ́ kí n tẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sá fún yẹn, wọ́n máa ń fún mi lówó bá dé. Mi ní dárúkọ wọn, wọ́n máa ń send owó sí mi. Tó ń gbajúmọ̀ ní Dublin yìí pé mọ́mí wálé ìjọba wa máa ní ìyẹ́. Nígbà tí tó ṣẹlẹ̀ sí Anai, I swear to God, lára àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì pé mi níjẹta, but I don't mention name. Ìwọ tó ti tẹ́ ní Dublin, wàá máa ní pé ìwọ bàbá Ọ̀ṣun kìíní kan, ìwọ tó pé báwọn ṣe yọ ẹ́ kó nínú Saheed ọba Dublin ò ń ṣe kúre. Ọba wọn ní Dublin, ẹ ṣàmọ̀ Saheed olójú olóńgbò. Wọ́n bá ní wọ́n ń ṣe oyè, wọ́n rò pé èèyàn ní Dẹ̀jọ́ tún fúlù. Wọ́n bá kó lẹ́kẹ̀ẹ́sẹ̀, bàbá rí inú fọ́tò wọn jáwé sí lórí ẹ lọ́wọ́ lórí Facebook ẹ níjà wọ́n bá sọ ní Akérògùn. Ó dẹ̀ pé bọ̀bọ́ yẹn lójú inú, ó ń ṣèyàn tó da Saheed. Á mọ̀ pé ìwọ tún la Akérògùn. Bọ̀bọ́ yìí ó ti rógun already. Saheed gan ló ṣe làwọ́ fomi lò ló finish ọ̀tọ̀ ayé ẹ̀ lónà já ìwé sórí ló gbégbó sójú Akérògùn of Dublin. Wọ́n rọ̀ lóyè within 6 months, wọ́n lé ẹsẹ̀ ò bá dá lẹ́ni tó ṣe ń bú Saheed o. Ó ní wọ́n fẹ́ ní ó ti nà wọ́n ní pápápá ni ó ti já. I'm a boxer. Ẹ̀gbọ́n tó lẹ́ẹ̀kan ló ná mi rí. Àwọn ọ̀rẹ́ kan máa fẹ́ ṣe yẹ̀yẹ́ ní Dublin. Even àwọn obìnrin gan máa fẹ́ ṣe yẹ̀yẹ́ ní Dublin. Ó ní mo gbé story ẹ̀ wá tó bá di Sunday, evidence 2013 tẹ́ mọ̀ pé Ọlọ́run lè yọ mí kó nínú ibi tẹ́ ẹ̀ tì mí mọ́. Mo fẹ́ sọ pé mi ni mo kẹ́yìn lórí Facebook tó ibi tètè bá wọn join Facebook because gbogbo nǹkan ti run down. Kí ló tó fẹ́ kú kíkú tó dé? Ok, audio money ni ibi kọ́ mo ra lé talking. Ok, wọ́n ti tẹ́ mi síbẹ̀, ẹ lọ kú bó wọ́n tẹ̀wọ̀ sí. Wo wá wá sórí live chat, olémi ni mo ní kí mọ́tò kọlù ẹ̀. Ẹni tí mo ti filẹ̀ last year ló ṣe chat yẹn náà, òun lọ rẹja aláràn, ló bá ní kó òun fóònà ní mọ́tò bá kọlù òun, òun wá dákú. Nígbà ambulance dé, òun ọ̀gbà tó ń wọnú ambulance, ìgbà tí yóò máa tají báyìí, nǹkan gbọ́ pín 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 pín. Ah. Oníṣòro yàtọ̀, jẹ́ kí n sọ fún ẹ, Ó ti pè yẹ́ ẹ̀ lájẹ̀, ó lóun lójókòó ti ra wẹ́ ìyẹn là nọ́ọ̀sì kó tó kúrò nílé. Bí yẹ bá jàjẹ́, ǹjẹ́ wọ́n gan níṣẹ́ lọ́wọ́? Iṣẹ́ ó jàre iṣẹ́, iṣẹ́ ó dàrí àjẹ́. Ọ̀lẹ ni ẹ lọ wá ṣe ṣe sísì tí ò dá o ò ní gbà kí n gbọ́ ipò nídìí transplant tó pé owó tó kù èmi mo ní wà láì ní fún ọ. Ó fẹ́ pa mí kó jogún ọmọ, ó fẹ́ pa mí kó jogún àwọn ọmọ wèrè alábòdú ọkùnrin. Kó pay slip jáde, at least ID card. Ẹ̀ ń bọ̀ wà London, òun general manager security. Bẹ́ẹ̀ náà bàbá náà sọ gbogbo yín ṣe. Bàbá náà ní èmi ń ṣe ọmọ ọ̀dọ́ gáréèjì, general manager gáréèjì ni mí. Àwọn bloody illiterates. Anyway, mi ò lè fi bẹ́ẹ̀ bá aláṣọ ikú. Mo tẹ̀ máa tún gbé fídíò yẹn síta. Ẹ̀yin àdúgbò, bá mi ṣe family house, àwọn family ọkọ mi, ẹ bá ń kọ́ fọ́tò, ẹ bá ń gbé tún gbé fídíò yẹn torí o ti purọ́ fáwọn èèyàn pé ọpẹ́lọpẹ́ bí n pé àwọn àgbà kọ́ tó ní pé kò fẹ́ kán ṣó family lè kò ní fọ́tò lè bàbá ẹ̀. Èmi nìkan mo ní gbọ́, mo lọ kí wọn. Míwàá mi ò ṣó ẹ̀ ṣàkókò tí sí Facebook. Ẹ ọba ọmọ ọba lòun, ẹ rí pé kò pé rẹ̀ lọ́mọ ọba mọ́, ọmọ ọba ọlọ́rọ̀ gun lòun. Ṣé máa bí n pé lọlé wọn báyìí tí gbogbo àwọn bàbá àti ìyá tó kéyìn sí kìíní báyìí tẹkùn ẹ̀kẹ́ ní dáa fún ọ. Àwọn oníṣẹ́ ọmọdé gáréèjì, àgbàlagbà gáréèjì ni wá. Mo ní mo gbé, mo dáràn. Àwọn ìtàn èmi nìkan náà, ògùn mo fi fẹ́ ọ, ògùn mo fi dú ọ, ògùn mo fi bímọ fún ọ, ògùn ni mo fi kó kádà rẹ. Ó rí i pé mo lágbára lórí rẹ nù. Remote control ayé ẹ kò ní dáa fún ẹbí pé bó ṣe dójú tì mí. Dó fídíò yẹn wà sad, bàbá sínú rẹ̀ tó máa ń gbé fídíò yẹn ó wà sad, but mo fẹ́ káwọn family yẹn kọ́ mọ̀ pé mi ò bí wọn fún gbogbo ìpè tán sẹ́yìn kò lè má wọn mọ́ mi. Gàdáfì kò lọ lọ́mọ, Gàdáfì kò látọ̀ nídìí láti 2000, kò ní àtà ẹ̀ tí ìbá kó mọ nílùú yìí. Àwọn wèrè kan náà ń kọ́ síbẹ̀ pé àwọn kan béèrè pé bàbá kílẹ̀tẹ̀ fi níyàwó láti jẹ́ ó ní kílẹ̀tẹ̀ mi náà ò fi lọ́kọ. Àníyá mi dálé moṣú, mo gbọ́yìn pé bàbá mi dálé moṣú rí. Ọkùnrin tó wọ́gìlì Nàìjíríà gan níyàwó mẹ́ta tí ò níṣẹ́ lọ́wọ́, onídàáfó gan tí ò níṣẹ́ lọ́wọ́ tó kọlà sóhùn, wọ́n fẹ́ yàwó mẹ́fà. Obìnrin, èmi ti wọ menopause, èmi ti wọ menopause tipẹ́, mo ti wọ menopause, mo ti dókó kàn ní ìzàdéjọ 49 ni. Òbò mi ò tiẹ̀ wá dá mọ́. Ẹ má stop oko tẹ bá wọ menopause, shape ẹ ò dá mọ́. Bọ́kùnrin bá rí yóò bí sórí òbò mi ni. Very ugly idiot pussy, olóṣì pussy. Tẹ́mi gan bá fi mí rọ̀wọ́ máa pọ́ lórí burúkú ṣáà rí báyìí. Ó wá ń hun jọ, ó wá rí rákọ̀ràkọ̀, colour rẹ̀ ò tiẹ̀ brown, kò dúdú, ó wá ń wò dòó. Kí ló dé fà? Mi ò ṣe nǹkan oṣù mọ́, dẹ́mi tó wá rí okó gírísì ẹ̀ wèrè ẹ̀ ó ti ẹ rò pé mo ní partial stroke ni níbi òbó náà. Wọ́n ṣe sọ pé mo ní prolapse. Tó bá di Sunday with evidence, tó máa flag mi, tó máa flag page yẹn pé mo show pussy ìjọ yẹn, màá tún padà wá. Èmi ò lójú tì í. Can you send what? Ta ló ń text mi lálẹ́? I'm not going to reply you. Into Dublin, can you send what? Can you send your link to me? I want to buy some few things. I live in Dublin, but I have it before. But go on the website, go on the Facebook. I don't work on Wednesday. Don't send me any. Wo no tí sùn lóru ní ara Dublin. Ṣé I'm sure pé you are watching me. Wọ́n tó ń text láti Dublin. So wà á rí link website mi lórí page. Our sales will be over on Friday. Kádẹ́tẹ̀ tó ṣe mi àtó be 4 months. Our sales will be over, over, over. No ti jẹ́ kí ọ̀la ní ìsinmi tó ní ṣe láti ṣe. Tí ẹ bá ti wọ menopause, ó dáa kéèyàn mo ṣẹ̀ṣẹ̀ wá lọ kà á ni. Ó dáa kó máa bá yín grease ẹ̀ la ṣe ń ta àdòdùn. Ẹ lu àdòdùn sí òbò yẹn. Èmi wá mú òbò mú apátì. Ó rẹ̀ bí wà tí ilé téèyàn ti pàtì. Ṣé wá rí ibi dán méjèèjì, ó wá sún kí ó wá dàbí àní ìgbín gan fáyín jù lọ. Lóko ìfẹ́ wọ̀. Mo lóbò yìí gan tì mí lójú láti ṣe fọkùnrin. Tí n bá fẹ́ dú ọkùnrin, ẹ̀yìn máa gbà wọlé. Ẹ̀yìn ni mo máa gbà wọlé bí mo ṣe máa ṣèdí ẹ̀yìn ni. Torí wájú ò ṣe kó má jẹ́ kókó kú. Ìyìn fún ìyìn lábẹ́rẹ́, ìyìn fún ní gata kí tẹ̀ máa ń wí ní gata máa ń sìn, gata máa ń sìn kọ́ gánmọ́lé 20 ni. Jẹ́ kí n sọ fún ẹ, tí n bá fẹ́ dóko ẹni tájọ wà level home owners, tí n bá fẹ́ dóko ẹni tó lówó tó náà ń ka mílíọ̀n, tí mo mọ̀ pé ebi ò ní ìdí owó ẹ o, ebi ń gbowó lọ́wọ́ ọkùnrin.
Ọkùnrin ò fún mi lówó ọbẹ̀ rẹ̀, but kò ní wá láti wá kó tèmi lọ. Ìwọ 188, kí n gbé bùkátà mi tí mo àpadà sí burúkú ọlọ́mọ jẹ́ kí n rí. Àdúrà ẹ̀bù géńdé Ọlọ́run. Kí ni adájọ́ wí fún ẹ nígbà tí mo gbẹ lọ tó sanwó oúnjẹ ọmọ ní years ago? Ó ní bó ṣe dàgbà tó, bó ṣe ga tó ìgbà yẹn náà, kí ló wí? I was talking of 2008. Ó ní I had an accident. Tí wọ́n yé ní accident láyé tiẹ̀ ni. Àríṣe is a write off, is a write off. Ó accident ṣáá, ó ti ní ká tó kúrò nílé, bó ti ń ṣòwò wèrè kó tó kúrò nílé ẹ́. Ah. Gbogbo ìgbà tẹ́mi dẹ́ claim disability, mo ní arthritis ni. Ìgbà yẹn wọ́n máa ṣe replacement. Mo ní problem èjìká because iṣẹ́ kí àtà máa ń ṣe tá máa ń gbéyàn yẹn, ó degenerate skin mi gbà yẹn. Òun ni mo ṣe máa gbọ́, mo lè gbà yẹn, mi lè gbé èjìká mi báyìí, ó máa tí máa sùn báyìí, ó máa wúwo ni ọtí ọ̀pọ̀lọpọ̀ àgbo gábà. But still gbà yẹn náà mo sì ń ṣiṣẹ́ part time. I was working as least sleep minutes. I will show you the ID card as a receptionist. Show what the ID card tó wà nílùú òyìnbó láti 1995. Àṣírí èmi náà wàá fẹ́ ṣe part 200. Ó jọ tó bá fún wa ní evidence ní tó bá ń sọ, and I'm going to bring all the evidence. Ó lè má tó Sunday gan tó máa kọ́ àwọn evidence ẹ̀ wá, torí Sunday program is for influential people, big people. As a big blogger, mi ìfẹ́ ní gbé tó lóòrùn tiẹ̀ kí n kó mo wá publicity ni. Kò yẹ kí n fún ẹ látẹ̀ńṣẹ́. Ibi ń pa ẹ́ gidigidi bí pé tó ń fún ẹ lówó, ó ti jẹ́ ẹ jùlẹ̀ ló jẹ́ pé ǹdẹ̀ tó yẹ wọ 200, ǹdẹ̀ tó yẹ wọ 200, àlójú mi fíìmù mi ń bọ̀ kékeré kan.
Oi! Shut up.
It's okay.
No, it's not okay. Shut up.
Sure what?
It's 1 o'clock in the morning. Stop shouting.
Okay. Ah, mo ti ń já àwọn oníbọ̀ lẹ́hìn. So therefore, ẹ pé mo ti ń já àwọn oníbọ̀ lẹ̀. Olórí burúkú ni ṣé o rí pé reserve area láwà wọ́n ká ní kálà ní kínní. So therefore, ní tí mo fẹ́ kọ ẹ̀ mọ̀ dájúdájú ni wípé I don't care. Ó fẹ́ kí n promote ẹ ni. You are looking for publicity. Tó bá yá gan, màá ní kí DKY kan kò yẹ kó máa play ẹ̀ mọ́. Òun wá ó ṣàfẹ́ popular àdẹ̀kọ́ mẹ́ẹ̀. Ó rò pé ó ṣàfẹ́ di kínní, ìwọ dẹ̀ nìyí, ọ̀rọ̀ ẹnu ẹ̀gan ò dáa. Ó ti ní partial stroke, bó o pòyìnbó pé Hammersmith ẹ̀rọ and tata gbogbo nǹkan ló pètè pẹ̀lú sàmù gan ò mọ̀ pé mo correct ẹ títí bàtà wà lọ́dọ̀ wa máa ní luzom luzom. You just a disgrace. Fuck the hell off. Àdúgbò olówó níbí, à ń pariwo níbí, àdúgbò olówó níbí, kí n àdúgbò jọ̀ǹkì. Kí ló dé? Ilé council tó ń gbé, €15 ló ń san per week. Ó tún lákòjọ. Àwọn ẹgbẹ́ ń wa taxi nílùú yìí, àwọn ẹgbẹ́ ń wa Uber. Ṣóyẹ àwọn ẹgbẹ́ ń wa Uber. Go and get a life. Bóbìnrin bá tiẹ̀ lórí èèyàn láti 2003, orípórí ẹ ti gbàbọ̀dé, ọ̀bùn rẹ̀ kú, ọkọ̀ ti rọ̀ mọ́, òpònú ọ̀dẹ̀. Àwọn òbí ẹ̀ ò jẹun ẹ̀, ẹyọ kan tó wà Nàìjíríà gan ò mú wọlé. Tí ẹ̀yẹ máa sọ pé má máa parọ́ ọmọ ẹ mọ́ rẹ̀ pé ò ti lówó rí, òun lówó má tó lókè tó mọ́ mi wọlé. Wọ́n dájú ọkùnrin apààyàn yìí alábẹ́ jíjóná. Jẹ́ wọnú lé lọ, mo ṣiṣẹ́ ìdílé mi ìjẹ́ kára àdúgbò sùn jẹ́ ń wọlé. Wọ́n mọ̀ pé lórí burúkú yẹn ló ń jẹ́ kí mi nípa ṣáàtì ẹ̀ pọ̀ mọ́ Sunday. Mo lè jáde before Sunday with my evidences. School wo, nǹkan tí mo bí ẹ léèrè, secondary school wo lọmọ ń lọ? Ó better kó tètè drive kó ní àdúgbò ẹ̀ kó wá kọ orúkọ ọbẹ̀ lẹ̀. Ìwé wo ló rà fún wọn rí? Owó school wo ló san rí? Wọ́n ń sanwó school nílùú yìí o, wọ́n ń sanwó school anyway. Irú nǹkan kò wà lórí social, wàá sanwó school, ó ní iye tán gbọ́dọ̀ san. Wà bímọ mọ́ wèé bí n pé okú tiẹ̀ o. Ẹbí wọ́n ni saviour, wọ́n ni messiah tó ń rán. Wọ́n náà rí i pé wèrè méjì ló fẹ́ ra wọn. Ìwọ náà ti rí pálábọ̀dọ̀ ni. A dẹ̀ ti gbọ́ wọn ní story ẹ̀ ń bọ̀ bí wọ́n ṣe gbowó charity ẹ dáwọ́ fún òun lọ kóòtù, wọ́n tún kówó jẹ. Àwa wí tán, olóko tiẹ̀ tó kú ló ń jẹ́ kó máa dókò kiri tí ó kẹlẹ̀bẹ̀. Èèyàn bí àwọn onírà ń he àwọn gọ̀ọ̀sì mẹ́.
Sórí story tèmi ò ní o, kò ní o. Ó mú àwọn obìnrin tó máa ń pè mí tó ti fọkọ lẹ̀ tàbí tọkọ ti fi wọ́n lẹ̀, tí àwọn yẹn bá ti bí ìkẹ́ bẹ́yìn, ọkùnrin yẹn ṣe máa ń sunkún kiri nìyẹn. Àwọn obìnrin ṣọ́ra, àwọn obìnrin tó ń pè é gan, they are going through the same thing. Gbogbo ogun tí mo ní lórí Facebook yìí, ìwọ ló fà á. You brought my case to Facebook in 2012. Ọkà ilẹ̀ ti ṣú, speaker mi yẹn ni ìbá play audio ìwà àti Infinity tí mi mọ̀ pé iná tó ń jó mi inú ilé ló wà. Ìwọ rádaràda ẹ̀, ó fẹ́ kó máa dáwó fún un ni ọ̀lẹ́ alápámọ́ ẹ̀ pé bí n pé tó ń bọ́ ti lọ, bí n pé tó bọ́ ti lọ, bí n pé tó bọ́ ti lọ, alábòdo. Ṣé ìwádìí ó fẹ́ gẹ́ ẹ̀kan lẹ́yìn mi, bèbí yẹn lówó jù mí lọ gan. Yẹ pé kí n kókó kì lọ sókè. Bèbí yẹn lówó jù mí lọ gan. Chevron ti ń ṣiṣẹ́, wọ́n ṣe márèjì. Àwọn oníríǹgì platinum, ọkùnrin sọ wà ní. Kò ti gbàgbé pé ní ọjọ́ alẹ́. Kò pọn dandan kóbìnrin gbélé ọkọ dọjọ́ alẹ́. Mo rò ó gbọ́ rí. Ìbí ìyá ẹ bàálí gan ò sì lè jí mọ́. Mo wà lára àwọn tó mo dáwó tí mo fi gbẹgbà tí ẹ dé láti fẹ́ tàbí gbàlè fún ìyá ẹ̀ gan náà ò sì lè jí mọ́. Ìyá ẹ pẹpẹyẹ yìí ẹlẹ́nu wíwọ́. Okay. Ìyá ẹ̀ gan ò sì lè jí mọ́. Sórí tó bá ti di age kan, especially when you are going to 60 or you are over 60, tọ́mọ ẹ bá kọ́lé, ó gbọ́ pé wọ́n mú bàbá sọ́dọ̀ ni. Dá mi lóhùn. Ṣé o gbọ́ pé wọ́n mú bàbá sọ́dọ̀ ni? Ìyá ni wọ́n mọ́ mú sọ́dọ̀. Ṣó yẹ tẹ́lẹ̀ kẹ́ ẹ sábàdù lè rọkọ fẹ́ àbò olórí burúkú ni ó ṣe wá pọ̀ ní ó ṣe pọ̀ dà báyìí ní few months to 60, 10 months to 60, ẹ sábàdù lè lọ́kọ fẹ́ àlóhùn sọ̀rọ̀ bí ó pọ̀ nù. Èmi sì ń bá àwọn ọmọ gbé, àwọn ọmọ tèmi sì ń yọjú sí mi.
System is on in display mode.
Àwọn ọmọ tèmi sì ń yọjú sí mi. Obìnrin máa ń dálé moṣú náà. Táwọn tó mú àwọn pẹ́rẹ́ǹtì wọn wá lóyìnbó, ìyá wọn ni wọ́n mú sọ́dọ̀ náà. Ìyá wọn mú sọ́dọ̀. Ìta ló fẹ́ báwọ̀ gbé òkú ìláyà ńlé dálé moṣú obìnrin. Èmi ti lọ́mọ wọn, ti lọ́mọ wọn kórìí burúkú lọ alálòpọ̀. Wọ́n ń gbé olóńgbò mi bọ̀ ní olóńgbò kan, wọ́n ń gbé olóńgbò mi bọ̀ ní 2 weeks time. Wọ́n tó ṣe mọ̀ yàn ní ó dà pé 5 weeks ní báyìí. Wọ́n ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí ni. Wọ́n fẹ́ kó gbìyàn dáadáa kan tó gbé wá. Wọ́n ń gbé olóńgbò mi bọ̀. Olóńgbò yẹn mo bọ̀. Mo fẹ́ rán níṣẹ́ sí àwọn ọba. Ojúkòkòrò nǹkan àjẹ́ ní kó ń gbólóńgbò. Òun wá publicity ni. Sórí ibi tó ń bá lọ yìí, máa já gbogbo irú ẹ̀ pẹ̀lú documents. Àtìgbà tí mò ń gbé trailer lọ Nàìjíríà with documents. Má sọ pé ó lè evidence o, kó pay slip ẹ jáde. Alápá má ṣe ṣe olùṣe. Ó máa ń tọ́ paint bẹ́ẹ̀ ṣe rí yẹn, white paint. Ó máa ń tọ́ paint alo lipstick. Ọ̀lẹ́jì kò lò. Táwọn èèyàn bá rí gbogbo document àti ìwé tí mo fi ra lẹ̀ fún ẹ, wàá mọ̀ pé mi ò pa. Àwọn èèyàn náà mọ̀ pé mi ò parọ́ mọ́ ẹ. Wọ́n ń wẹ̀, ṣùgbọ́n wọn ò ní speaker nínú ayé. Wọn ò ní speaker ní. Ìwọ nìkan ló kù tó ń ṣorí burúkú. Àmúgbó ògúnfe Dublin gan-an tó ti ẹ̀ ugly kó gba lè mọ̀ pé obìnrin ò kí ń lélẹ̀. Ògúnfe Dublin bó ṣe wọ̀wọ̀, bó ṣe ugly, títọ́ máa máa rú lẹ́nu ẹ̀, oníyàwó nínú ilé. Kí ló dé? Ìbẹ́jọ́ mú gbó ni.
Òun ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, social ni, ilé social ló ń gbé. Obìnrin fẹ́ ọmọ yìí, obìnrin tó ti fẹ́, tó ti bímọ fún, ọmọ mẹ́jọ ló ń tọ́ lọ́wọ́ yẹn. Kí ló dé, bàbá àgbàyà ládòfo, oníspàmù òfo lẹ́kùn, àní ògúnfẹsẹ́? Ṣé orí pé fine boy kan wọ́n fẹ́ níyàwó lé ògúnfẹ́ níyàwó ògúnfẹ́ Dublin bí ó ṣe níṣẹ́ lọ́wọ́ tó yà láǹgbà síkùn, téyín ẹ̀ jẹrà, torí ẹ̀rí pẹlẹbẹ, oníyàwó sílẹ̀. Kí ló dé? Àní ìyá mi ló ń dalé mọ́ṣú, wọn sọ pé bàbá ń dalé mọ́ṣú, lórí burúkú lórí. Fíṣẹ̀sì wa máa parí Friday, gàrí jẹ́ kó máa kígbe. Jíìpù yẹn ló ń bínú. Bàbá bàbá ọ̀ṣàrà tí a rọ̀bà olórí burúkú ló ṣe ní pé kí wọ́n á pa ọmọ sínú ilé fún mi. Ṣé rí ọ̀ṣàrà jíìpù yẹn lé téńté síta ni? Rí ó tún rí pé mo tún náwó sínú ilé gan. Rí bó tí mo fi ń fọ ní ìṣẹ̀lẹ̀, bèrè iye tí wọ́n fi ń fọ́ ní ìṣẹ̀lẹ̀. Ṣé o ti rí? Àfẹ́ kó wọ́n fọ́ ní ìṣẹ̀lẹ̀ fún lọ́wọ́. Ṣé o ti rí? Gbogbo ẹ̀ wọ́n máa fọ́, gbogbo kíṣìn yẹn wọ́n máa fọ́, gbogbo ilẹ̀ yẹn wọ́n máa fọ́. Ṣé yẹ? Wàláì, tó bá fẹ́ fọ́ gbogbo inú ilé kò mọ́ tàtí kí o wà ná over 10,000. Lórí burúkú aláyé bàjẹ́. Ẹ ṣé jàre, jẹ́ fi sílẹ̀. Wo stairs ni wọ́n máa yọ kúrò ńbẹ̀. Wọ́n á yọ gbogbo cabinet kitchen kúrò ńbẹ̀. Eyín rádaràda rédèrèdè. Wàláì, mo ti arrive. Èmi mo ṣẹ́gun sí máa jọbẹ̀. Single mother, 3 and 4 years, ọdún 3, ọdún 4 ló ti dà wọ́n lẹ̀, ò bójú ẹ̀yìn. Àmọ́ wá pé 20 something yẹn kẹ̀kẹ́ tẹ́ntẹ́ntẹ́ntẹ́, olórí burúkú máa ṣàlùyọ.